Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 15 nínú oṣù kejì. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé Lẹ́fítíkù orí 1, Lẹ́fítíkù orí 2, Lẹ́fítíkù orí 3, Máàkù orí 10. Lẹ́yìn náà a ka orin Dáfídì orí 40. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Lẹ́fítíkù orí 1. Àwọn ẹbọ tí a sun lódidi. Olúwa sì pe Mósè, ó sì sọ fún un láti inú àgọ́ àjọ wá pé, Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, kí o sì wí fún wọn pé, bí ẹnìkan nínú yín bá mú ọrẹ ẹbọ wá fún Olúwa, kí ẹ̀yin kí ó mú ọrẹ ẹbọ yín wá nínú ohun ọ̀sìn, àní ti inú ọ̀wọ́ ẹran àti ti agbo ẹran. Bí ọrẹ ẹbọ rẹ bá ṣe ẹbọ sísun ti inú ọ̀wọ́ ẹran, kí òun kí ó mú akọ wá aláìlábùkù, kí ó mú un wá tinútinú rẹ̀ sí ẹnu ọ̀nà àgọ́ àjọ síwájú Olúwa. Kí ó sì fi ọwọ́ rẹ̀ lé orí ẹbọ sísun náà, yóò sì di ìtẹ́wọ́gbà fún un láti ṣètùtù fún un. Kí ó sì pa akọ màlúù náà níwájú Olúwa. Àwọn àlùfáà, àwọn ọmọ Áárónì, yóò sì mú ẹ̀jẹ̀ náà wá, wọn ó sì fi ẹ̀jẹ̀ náà wọ́n orí pẹpẹ nì yíká tí ń bẹ ní ẹnu ọ̀nà àgọ́ àjọ. Kí ó sì bó ẹbọ sísun náà, kí ó sì kùn ún. Àwọn ọmọ Áárónì àlùfáà ni yóò sì fi iná sórí pẹpẹ náà, wọn ó sì tó igi lórí iná náà. Àwọn àlùfáà, àwọn ọmọ Áárónì, yóò sì tó nínú rẹ̀, àní orí àti ọ̀rá wọn sórí igi tí ń bẹ lórí iná tí ń bẹ lórí pẹpẹ. Ṣùgbọ́n ìfun rẹ̀ àti itan rẹ̀ ni kí ó ṣàn nínú omi. Kí àlùfáà kí ó sì sun gbogbo rẹ̀ lórí pẹpẹ náà láti ṣe ẹbọ sísun, ẹbọ tí a fi iná ṣe, òórùn dídùn sí Olúwa. Bí ọrẹ ẹbọ rẹ bá sì ṣe ti agbo ẹran, èyí nì ní ti àgùntàn tàbí ti ewúrẹ́, fún ẹbọ sísun, akọ ni kí o mú wá aláìlábùkù. Kí o sì pa á níwájú Olúwa ní ẹ̀bá pẹpẹ ní ìhà àríwá, àti àwọn àlùfáà, àwọn ọmọ Áárónì, yóò sì bu ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n orí pẹpẹ náà yíká. Kí o sì kùn ún, orí rẹ̀ àti ọ̀rá rẹ̀, àlùfáà náà yóò sì tò wọ́n sórí igi tí ń bẹ lórí iná tí ń bẹ lórí pẹpẹ. Ṣùgbọ́n kí ó ṣan ìfun àti itan rẹ̀ nínú omi. Kí àlùfáà náà kí ó sì mú gbogbo rẹ̀ wá, kí ó sì sun ún lórí pẹpẹ. Ẹbọ sísun ni, ẹbọ tí a fi iná ṣe, òórùn dídùn sí Olúwa. Bí ó bá sì ṣe pé ti ẹyẹ ni ẹbọ sísun ọrẹ ẹbọ rẹ sí Olúwa, ǹjẹ́ kí o mú ọrẹ ẹbọ rẹ wá nínú àdàbà tàbí nínú ọmọ ẹyẹlé. Kí àlùfáà náà kí ó sì mú un wá sí pẹpẹ náà, Kí ó sì mì í lé ọrùn, kí ó sì sun ún lórí pẹpẹ náà, ẹ̀jẹ̀ rẹ̀ ni kí ó sì ro sí ẹ̀bá pẹpẹ náà. Kí ó sì fa àjẹ́sí rẹ̀ já pẹ̀lú èérí rẹ̀, kí ó sì kó o lọ sí ẹ̀bá pẹpẹ náà ní ìhà ìlà-oòrùn lórí ibi eérú nì. Kí ó sì là á ti òun ti ìyẹ́ apá rẹ̀, ṣùgbọ́n kì yóò pín in ní méjì jálẹ̀. Kí àlùfáà kí ó sì sun ún lórí pẹpẹ náà, lórí igi náà tí ń bẹ lórí iná. Ẹbọ sísun ni, ẹbọ tí a fi iná ṣe, òórùn dídùn sí Olúwa. Lẹ́fítíkù orí 2. Ẹbọ ohun jíjẹ. Nígbà tí ẹnìkan bá sì ń ta ọrẹ ẹbọ ohun jíjẹ fún Olúwa, kí ọrẹ ẹbọ rẹ̀ kí ó jẹ́ ti ìyẹ̀fun dáradára, kí ó sì da òróró sórí rẹ̀, kí ó sì fi tùràrí sórí rẹ̀, kí ó sì mú un tọ àwọn àlùfáà, àwọn ọmọ Aaroni wá. Kí àlùfáà sì bu ìkúnwọ́ kan nínú rẹ̀, nínú ìyẹ̀fun náà àti nínú òróró náà pẹ̀lú gbogbo tùràrí rẹ̀, kí ó sì sun ẹbọ ìrántí rẹ̀ lórí pẹpẹ, láti ṣe ẹbọ tí a fi iná ṣe, òórùn dídùn sí Olúwa. Ìyókù ti ẹbọ ohun jíjẹ náà a sì jẹ́ ti Aaroni àti ti àwọn ọmọ rẹ̀, ohun mímọ́ jùlọ láti inú ẹbọ Olúwa ni tí a fi iná ṣe. Bí ìwọ bá sì mú ọrẹ ẹbọ ohun jíjẹ wá tí a yan nínú ààrò, kí ó jẹ́ àkàrà aláìwú ìyẹ̀fun dídára tí a fi òróró pò tàbí àkàrà fẹ́lẹ́fẹ́lẹ́ aláìwú tí a ta òróró sí. Àti bí ọrẹ ẹbọ rẹ bá ṣe ohun jíjẹ tí a sè nínú àwo pẹ̀tẹ̀, kí ó jẹ́ ti ìyẹ̀fun dídára aláìwú tí a fi òróró pò. Kí ìwọ kí ó sì dà á kélekèle, kí o sì da òróró sórí rẹ̀, ẹbọ ohun jíjẹ ni. Àti bí ọrẹ ẹbọ rẹ bá ṣe ẹbọ ohun jíjẹ tí a yan nínú apẹ, ìyẹ̀fun dídára ni kí a fi ṣe é pẹ̀lú òróró. Kí ìwọ kí ó sì mú ẹbọ ohun jíjẹ náà wá tí a fi nǹkan wọ̀nyí ṣe fún Olúwa, òun ó sì mú un tọ àlùfáà náà wá, kí òun kí ó sì mú un wá sórí pẹpẹ nì. Àlùfáà yóò sì mú ẹbọ ìrántí nínú ohun jíjẹ náà, yóò sì sun ún lórí pẹpẹ, ẹbọ tí a fi iná ṣe, òórùn dídùn sí Olúwa. Èyí tí ó sì kù nínú ẹbọ ohun jíjẹ kí ó jẹ́ ti Aaroni àti ti àwọn ọmọ rẹ̀, ohun mímọ́ jùlọ ni, ọrẹ ẹbọ Olúwa tí a fi iná ṣe. A kò gbọdọ̀ fi ìwúkàrà ṣe gbogbo ẹbọ ohun jíjẹ tí ẹ̀yin ó mú tọ Olúwa wá, nítorí ẹ̀yin kò gbọdọ̀ sun ìwúkàrà tàbí oyinkóyin nínú ọrẹ ẹbọ Olúwa tí a fi iná ṣe. Bí ọrẹ ẹbọ àkọ́so, ẹ̀yin lè mú wọn wá fún Olúwa, ṣùgbọ́n a kì yóò sun wọ́n lórí pẹpẹ fún òórùn dídùn. Àti gbogbo ọrẹ ẹbọ ohun jíjẹ rẹ ni kí ìwọ kí ó fi iyọ̀ dùn. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ jẹ́ kí iyọ̀ májẹ̀mú Ọlọ́run rẹ Kí ó má sí nínú ẹbọ ohun jíjẹ rẹ. Gbogbo ọrẹ ẹbọ rẹ ni kí ìwọ kí ó fi iyọ̀ sí. Bí ìwọ bá sì mú ẹbọ ohun jíjẹ àkọ́so rẹ wá fún Olúwa, kí ìwọ kí ó sì mú ṣírí ọkà dáradára tí a yan lórí iná wá fún ẹbọ ohun jíjẹ àkọ́so rẹ, ọkà gígún ti ṣírí tútù. Kí ìwọ kí ó sì fi òróró sórí rẹ̀, kí o sì fi tùràrí sórí rẹ̀, ẹbọ ohun jíjẹ ni. Kí àlùfáà kí ó sì sun ẹbọ ìrántí rẹ, apá kan nínú ọkà gígún rẹ àti apá kan nínú òróró rẹ pẹ̀lú gbogbo tùràrí rẹ̀, ẹbọ tí a fi iná ṣe ni sí Olúwa. Lẹ́fítíkù orí kẹta. Ẹbọ àlàáfíà. Bí ọrẹ ẹbọ rẹ bá sì ṣe ẹbọ àlàáfíà, bí o bá mú un láti inú ọ̀wọ́ ẹran wá, òun ìbá ṣe akọ tàbí abo, kí o mú un wá síwájú Olúwa ní aláìbùkù. Kí o sì fi ọwọ́ rẹ lé orí ọrẹ ẹbọ rẹ̀, kí o sì pa á lé ẹnu ọ̀nà àgọ́ àjọ, kí àwọn àlùfáà, àwọn ọmọ Aaroni, kí ó sì fi ẹ̀jẹ̀ náà wọ́n orí pẹpẹ nì yíká. Kí o sì mú nínú ẹbọ àlàáfíà nì wá, ọrẹ ẹbọ tí a fi iná ṣe sí Olúwa, ọ̀rá tí ó bo ìfun lórí, àti gbogbo ọ̀rá tí ń bẹ lára ìfun náà, àti ìwo nì méjèèjì àti ọ̀rá tí ń bẹ lára wọn, tí ń bẹ ní ẹ̀bá ìhà, àti àwọn tí ó bo ẹ̀dọ̀ pẹ̀lú ìwo nì, òun ni kí o mú kúrò. Kí àwọn ọmọ Aaroni kí ó sì sun ún lórí pẹpẹ nì lórí ẹbọ sísun tí ń bẹ lórí igi tí ó wà lórí iná, ẹbọ tí a fi iná ṣe ni, òórùn dídùn sí Olúwa. Bí ọrẹ ẹbọ rẹ fún ọrẹ ẹbọ àlàáfíà sí Olúwa bá ṣe ti agbo ẹran, akọ tàbí abo, kí o mú un wá ní àìlábùkù. Bí o bá mú ọ̀dọ́-àgùntàn wá fún ọrẹ ẹbọ rẹ, ǹjẹ́ kí o mú un wá síwájú Olúwa, kí o sì fi ọwọ́ rẹ lé orí ọrẹ ẹbọ rẹ̀, kí o sì pa á níwájú àgọ́ àjọ. Kí àwọn ọmọ Aaroni kí ó sì fi ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n orí pẹpẹ náà yíká. Kí o sì mú wá nínú ẹbọ àlàáfíà nì, ẹbọ tí a fi iná ṣe sí Olúwa, ọ̀rá rẹ̀ àti gbogbo irú rẹ̀ tí ó lọ́ràá, òun ni kí o mú kúrò súnmọ́ egungun ẹ̀yìn àti ọ̀rá tí ó bo ìfun lórí àti gbogbo ọ̀rá tí ń bẹ lára ìfun. Àti ìwé méjèèjì àti ọ̀rá tí ń bẹ lára wọn, tí ń bẹ lẹ́bàá ìhà, àti àwọn tí ó bo ẹ̀dọ̀ pẹ̀lú ìwé nì, òun ni kí o mú kúrò. Kí àlùfáà kí ó sì sun ún lórí pẹpẹ, oúnjẹ ẹbọ tí a fi iná ṣe sí Olúwa ni. Bí ọrẹ ẹbọ rẹ bá sì ṣe ewúrẹ́, ǹjẹ́ kí o mú un wá síwájú Olúwa, kí o sì fi ọwọ́ rẹ lé orí rẹ̀, kí o sì pa á níwájú àgọ́ àjọ. Kí àwọn ọmọ Aaroni kí ó sì fi ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n orí pẹpẹ náà yíká. Kí o sì mú nínú ọrẹ ẹbọ rẹ wá, àní ẹbọ tí a fi iná ṣe sí Olúwa, ọ̀rá tí ó bo ìfun lórí àti gbogbo ọ̀rá tí ń bẹ lára ìfun.
Àti ìwé nì méjèèjì àti ọ̀rá tí ń bẹ lára wọn, tí ń bẹ lẹ́bàá ìhà, àti àwọn tí ó bo ẹ̀dọ̀ pẹ̀lú ìwé nì, òun ni kí ó mú kúrò. Kí àlùfáà kí ó sì sun wọ́n lórí pẹpẹ. Oúnjẹ ẹbọ tí a fi iná ṣe fún òórùn dídùn ni, ti Olúwa ní gbogbo ọ̀rá. Ìlànà títí láé ni fún ìrandíran yín ní gbogbo ibùgbé yín, pé kí ẹ̀yin kí ó má ṣe jẹ ọ̀rá tàbí ẹ̀jẹ̀. Máàkù orí 10. Ìbéèrè nípa ìkọ̀sílẹ̀. Ó sì dìde kúrò níbẹ̀, ó sì wá sí ẹkùn Jùdíà níhà òkè odò Jọ́dánì. Àwọn ènìyàn sì tún tọ̀ ọ́ wá bí ìṣe rẹ̀ ti rí, ó sì tún ń kọ́ wọn. Àwọn Farisí sì tọ̀ ọ́ wá, wọ́n ń dán an wò, wọ́n sì bi í léèrè wí pé, ó tọ́ fún ọkùnrin kí ó fi aya rẹ̀ sílẹ̀? Ó sì dáhùn, ó sì wí fún wọn pé, àṣẹ kí ni Mósè pa fún yín? Wọ́n sì wí pé, Mósè yọ̀ǹda fún wa láti kọ ìwé ìkọ̀sílẹ̀ fún un kí a sì fi í sílẹ̀. Jésù sì dá wọn lóhùn, ó sì wí fún wọn pé, nítorí líle àyà yín li ó ṣe kọ irú òfin yìí fún yín. Ṣùgbọ́n láti ìgbà tí ayé ti ṣẹ̀, Ọlọ́run dá wọn ti akọ ti abo. Nítorí èyí li ọkùnrin yóò ṣe fi baba àti ìyá rẹ̀ sílẹ̀, tí yóò sì faramọ́ aya rẹ̀. Àwọn méjèèjì á sì di ara kan. Nítorí náà, wọn kì í ṣe méjì mọ́ bí kò ṣe ara kan. Nítorí náà, ohun tí Ọlọ́run bá so ṣọ̀kan, kí ènìyàn kí ó má ṣe yà wọ́n. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tún bi í léèrè ọ̀rọ̀ kan náà nínú ilé. Ó sì wí fún wọn pé, ẹnikẹ́ni tí ó bá fi aya rẹ̀ sílẹ̀, tí ó bá sì gbé òmíràn ní ìyàwó, ó ṣe panṣágà sí i. Bí obìnrin kan bá sì fi ọkọ rẹ̀ sílẹ̀, tí a bá sì gbé e ní ìyàwó fún ẹlòmíràn, ó ṣe panṣágà. Jésù súre fún àwọn ọmọdé. Wọ́n sì gbé àwọn ọmọ ọwọ́ tọ̀ ọ́ wá, kí ó lè fi ọwọ́ tọ́ wọn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bá àwọn tí ó gbé wọn wá wí. Ṣùgbọ́n nígbà tí Jésù rí i, inú bí i, ó sì wí fún wọn pé, ẹ jẹ́ kí àwọn ọmọ kékeré kí ó wá sọ́dọ̀ mi, ẹ má sì ṣe dá wọn lẹ́kun, nítorí tí irú wọn ni ìjọba Ọlọ́run. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí kò bá gba ìjọba Ọlọ́run bí ọmọ kékeré kì yóò lè wọ inú rẹ̀ bí ó ti wù kí ó rí. Ó sì gbé wọn sí apá rẹ̀, ó gbé ọwọ́ rẹ̀ lé wọn, ó sì súre fún wọn. Ọkùnrin ọlọ́rọ̀ kan. Bí ó sì ti ń jáde bọ̀ sí ọ̀nà, ẹnìkan sáré tọ̀ ọ́ wá, ó sì kúnlẹ̀ fún un, ó bi í léèrè wí pé, Olùkọ́ni rere, kí li èmi ó ṣe tí èmi ó fi jogún ìyè àìnípẹ̀kun? Jésù sì wí fún un pé, èéṣe tí ìwọ fi ń pè mí ní ẹni rere? Ẹni rere kan kò sí bí kò ṣe ẹnìkan, èyí ni Ọlọ́run. Ìwọ sá mọ òfin: má ṣe panṣágà, má ṣe pànìyàn, má ṣe jalè, má ṣe jẹ́rìí èké, má ṣe rẹ́ni jẹ, bọ̀wọ̀ fún baba òun ìyá rẹ. Ó sì dáhùn, ó sì wí fún un pé, Olùkọ́ni, Gbogbo nǹkan wọ̀nyí li èmi ti ń kíyèsi láti ìgbà èwe mi wá. Nígbà náà ni Jésù sì wò ó, ó fẹ́ràn rẹ̀, ó sì wí fún un pé, Ohun kan li ó kù ọ́ kù, lọ ta ohunkóhun tí o ní, kí o sì fi fún àwọn tálákà, ìwọ ó sì ní ìṣúra lí ọ̀run. Sì wá, gbé àgbélébùú, kí o sì máa tọ̀ mí lẹ́yìn. Inú rẹ̀ sì bàjẹ́ sí ọ̀rọ̀ náà, ó sì jáde lọ ní ìbìnújẹ́, nítorí tí ó lí ọrọ̀ pípọ̀. Jésù sì wò yíká, ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, Yóò ti ṣòro tó fún àwọn tí ó lí ọrọ̀ láti wọ ìjọba Ọlọ́run. Ẹnu sì ya àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n Jésù sì tún dáhùn wí fún wọn pé, Ẹ̀yin ọmọ, yóò ti ṣòro tó fún àwọn tí ó gbẹ́kẹ̀lé ọrọ̀ láti wọ ìjọba Ọlọ́run. Ó rọrùn fún ìbákasíẹ láti wọ ojú abẹ́rẹ́ jù fún ọlọ́rọ̀ láti wọ ìjọba Ọlọ́run lọ. Ẹnu sì yà wọ́n rékọjá, wọ́n sì ń bá ara wọn sọ̀ wí pé, Ǹjẹ́ ta li ó ha lè là? Jésù sì wò wọ́n, ó wí pé, Ènìyàn li èyí kò lè ṣe é ṣe fún, ṣùgbọ́n kì í ṣe fún Ọlọ́run, nítorí ohun gbogbo ni ṣíṣe fún Ọlọ́run. Nígbà náà ni Pétérù bẹ̀rẹ̀ sí í wí fún un pé, Wò ó, àwa ti fi gbogbo nǹkan sílẹ̀, àwa sì ti tọ̀ ọ́ lẹ́yìn. Jésù sì dáhùn, ó wí pé, Lóòótọ́ ni mo wí fún yín, kò sí ẹni tí ó fi ilé sílẹ̀, tàbí arákùnrin, tàbí arábìnrin, tàbí bàbá, tàbí ìyá, tàbí aya, tàbí ọmọ, tàbí ilẹ̀, nítorí mi àti nítorí ìhìnrere. Ṣùgbọ́n nísinsìnyí lí ayé yìí, òun ó sì gba ọgọ́rọ̀ọ̀rún ilé àti arákùnrin àti arábìnrin àti ìyá àti ọmọ àti ilẹ̀ pẹ̀lú inúnibíni, àti ní ayé tí ń bọ̀ ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tí ó ṣíwájú ni yóò kẹ́yìn, àwọn tí ó kẹ́yìn ni yóò sì ṣíwájú. Jésù tún sọtẹ́lẹ̀ nípa ikú àti àjíǹde rẹ̀ lẹ́ẹ̀kẹta. Wọ́n sì wà lí ọ̀nà, wọ́n ń gòkè lọ sí Jerúsálẹ́mù. Jésù sì ń lọ níwájú wọn. Ẹnu sì yà wọ́n bí wọ́n sì ti ń tọ̀ ọ́ lẹ́yìn, ẹ̀rù bà wọ́n. Ó sì tún mú àwọn 12. Ó bẹ̀rẹ̀ sí í sọ gbogbo ohun tí a ó ṣe sí i fún wọn, wí pé, Sá wò ó, àwa ń gòkè lọ sí Jerúsálẹ́mù, a ó sì fi Ọmọ Ènìyàn lé àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé lọ́wọ́. Wọn ó sì dá a lẹ́bi ikú, wọn ó sì fi í lé àwọn kèfèrí lọ́wọ́. Wọn ó sì fi í ṣe ẹlẹ́yà, wọn ó sì nà án, wọn ó sì tutọ́ sí i lára, wọn ó sì pa á, ní ijọ́ kẹta yóò sì jíǹde. Jákọ́bù àti Jòhánù béèrè ipò ọlá. Jákọ́bù àti Jòhánù, àwọn ọmọ Sébédè sì wá sọ́dọ̀ rẹ̀, wí pé, Olùkọ́ni, àwa ń fẹ́ kí ìwọ kí ó ṣe ohunkóhun tí àwa bá béèrè lọ́wọ́ rẹ fún wa. Ó sì bi wọ́n léèrè pé, Kí li ẹ̀yin ń fẹ́ kí èmi kí ó ṣe fún yín? Wọ́n sì wí fún un pé, Fi fún wa kí àwa kí ó lè jókòó, ọ̀kan lé ọwọ́ ọ̀tún rẹ àti ọ̀kan lé ọwọ́ òsì rẹ nínú ògo rẹ. Ṣùgbọ́n Jésù wí fún wọn pé, Ẹ̀yin kò mọ ohun tí ẹ̀yin ń béèrè. Ẹ̀yin lè mu ago tí èmi ń mu, tàbí kí a fi baptísímù tí a fi baptisi mi baptisi yín? Wọ́n sì wí fún un pé, Àwa lè ṣe é. Jésù sì wí fún wọn pé, Lóòótọ́ li ẹ̀yin ó mu ago tí èmi ń mu, àti baptísímù tí a ó fi baptisi mi li a ó fi baptisi yín. Ṣùgbọ́n láti jókòó lé ọwọ́ ọ̀tún mi àti lé ọwọ́ òsì mi kì í ṣe ti èmi láti fi fúnni, bí kò ṣe fún àwọn ẹni tí a ti pèsè rẹ̀ sílẹ̀. Nígbà tí àwọn mẹ́wàá ìyókù gbọ́, wọ́n bẹ̀rẹ̀ sí í bínú sí Jákọ́bù àti Jòhánù. Ṣùgbọ́n Jésù pè wọ́n sọ́dọ̀ rẹ̀, ó sì wí fún wọn pé, Ẹ̀yin mọ̀ pé àwọn tí à ń kà sí olórí àwọn kèfèrí a máa lo ipá lórí wọn, àti àwọn ẹni ńlá wọn a máa fi ọlá tẹrí wọn ba. Ṣùgbọ́n kì yóò rí bẹ́ẹ̀ láàárín yín. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fẹ́ tóbi láàárín yín, òun ni yóò ṣe ìránṣẹ́ yín. Àti ẹnikẹ́ni nínú yín tí ó bá fẹ́ ṣe olórí, òun ni yóò ṣe ọmọ ọ̀dọ̀ gbogbo yín. Nítorí Ọmọ Ènìyàn tìkálára rẹ̀ kò ti wá kí a bá máa ṣe ìránṣẹ́ fún un, bí kò ṣe láti máa ṣe ìránṣẹ́ fúnni, àti láti fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Jésù wo Bátíméù afọ́jú sàn. Wọ́n sì wá sí Jẹ́ríkò. Bí ó sì ti ń jáde kúrò ní Jẹ́ríkò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ àwọn ènìyàn, Bátíméù afọ́jú, ọmọ Tíméù, jókòó lẹ́bàá ọ̀nà, ó ń ṣagbe. Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni, ó bẹ̀rẹ̀ sí í kígbe lóhùn rara wí pé, Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ọ̀pọ̀lọpọ̀ sì bá a wí pé kí ó pa ẹnu rẹ̀ mọ́, ṣùgbọ́n òun kígbe sí i jù bẹ́ẹ̀ lọ pé, Ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Jésù sì dẹsẹ̀ dúró, ó sì pàṣẹ pé kí a pè é wá. Wọ́n sì pe afọ́jú náà, wọ́n wí fún un pé, Tújúká, dìde, ó ń pè ọ́. Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù, ó dìde, ó sì tọ Jésù wá. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, Kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe fún ọ? Afọ́jú náà sì wí fún un pé, Rábónì, kí èmi kí ó lè ríran. Jésù sì wí fún un pé, Máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Lójúkan náà, ó sì ríran, ó sì tọ Jésù lẹ́yìn lé ọ̀nà. Orin Dáfídì orí 40. Orin ìyìn. Ní dídúró èmi dúró de Olúwa, ó sì dẹ́tí rẹ̀ sí mi, ó sì gbóhùn ẹkún mi. Ó sì mú mi gòkè pẹ̀lú láti inú ihò ìparun jáde wá, láti inú erùpẹ̀ ẹrẹ̀. Ó sì fi ẹsẹ̀ mi ka orí àpáta, ó sì fi ìṣísẹ̀ mi lélẹ̀. Ó sì fi orin titun sí mi lé ẹnu, àní orin ìyìn sí Ọlọ́run wa. Ọ̀pọ̀ ènìyàn ni yóò rí i, tí yóò sì bẹ̀rù, tí yóò sì gbẹ́kẹ̀lé Olúwa. Ìbùkún ni fún ọkùnrin náà tí ó fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, tí kò sì ka onírera sí tàbí irú àwọn tí ń yà sí ìhà èké. Olúwa Ọlọ́run mi, Ọ̀pọ̀lọpọ̀ ni iṣẹ́ ìyanu tí ìwọ ń ṣe, àti ìró inú rẹ sípa tiwa, a kò lè kà wọ́n fún ọ lé ẹsẹẹsẹ. Bí èmi ó wí, tí èmi ó sọ̀rọ̀ wọn, wọ́n ju ohun kíkà lọ. Ẹbọ àti ọrẹ, ìwọ kò fẹ́, etí mi ni ìwọ ti ṣí, ọrẹ ẹbọ sísun àti ọrẹ ẹbọ ẹ̀ṣẹ̀, òun ni ìwọ kò béèrè. Nígbà náà ni mo wí pé, Kíyèsi i, èmi dé, nínú àpò ìwé nì li a gbé kọ̀wé mi pé, Inú mi dùn láti ṣe ìfẹ́ rẹ, Ọlọ́run mi, nítòótọ́ òfin rẹ ń bẹ lé àyà mi. Èmi ti wàásù òdodo nínú àwùjọ ńlá. Kíyèsi i, èmi kò pa ètè mi mọ́, Olúwa, ìwọ mọ̀. Èmi kò fi òdodo rẹ sìn lé àyà mi, èmi ó sọ̀rọ̀ òtítọ́ àti ìgbàlà rẹ. Èmi kò sì pa ìṣeun ìfẹ́ rẹ àti òtítọ́ rẹ mọ́ kúrò lọ́dọ̀ ìjọ ńlá nì. Ìwọ, má ṣe fa àánú rẹ tí ó rọnù sẹ́yìn kúrò lọ́dọ̀ mi, Olúwa, kí ìṣeun ìfẹ́ rẹ àti òtítọ́ rẹ kí ó máa pa mí mọ́ nígbà gbogbo. Àdúrà ìrànlọ́wọ́. Nítorí pé àìníye ibi li ó yí mi káàkiri, ẹ̀ṣẹ̀ mi dì mọ́ mi, bẹ́ẹ̀ li èmi kò lè gbé ojú wo òkè. Wọ́n ju irun orí mi lọ, nítorí náà àyà mi ń pá mi. Kí ó wù ọ́, Olúwa, láti gbà mí. Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Kí ojú kí ó tì wọ́n, kí wọn kí ó sì dààmú pọ̀ àwọn tí ń wá ọkàn mi láti pa á run. Kí a lé wọn padà sẹ́yìn, kí a sì dójútì àwọn tí ń fẹ́ mi ní ibi. Kí wọn kí ó di òfo fún èrè ìtìjú wọn, àwọn tí ń wí fún mi pé, Háà! Kí gbogbo àwọn tí ń wá ọ kí ó máa yọ̀, kí inú wọn kí ó sì máa dùn sípa tìrẹ. Kí gbogbo àwọn tí ó sì fẹ́ ìgbàlà rẹ kí ó máa wí nígbà gbogbo pé, Gbígbéga li Olúwa. Ṣùgbọ́n tálákà àti aláìní li èmi, Olúwa sì ń ṣe ìrántí mi. Ìwọ ni ìrànlọ́wọ́ mi àti olùgbàlà mi, má ṣe pẹ́ títí, Ọlọ́run mi. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.